Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ káàbọ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, níbi tá a ti dábí ẹdun, tá a ti rọ̀ bí òwe. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin tẹ́ sì ń wò mí lórí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Ẹ ṣáà máa follow wa láwọn àyè méjèèjì yìí, kẹ́ ẹ sì máa subscribe sí orí channel wa lórí YouTube. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ gbádùn ètò tòní, torí pé ìṣẹ̀lẹ̀ ńlá tòní ara ọ̀tọ̀ máa ní ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé èèyàn ò gbọ́ tí wọn ò bá sọ fún yàn tàbí tẹ̀yìn ò bá mójú ara rẹ̀ tó, yóò sọ pé rọ́ ni, kò lè ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀, àfi béèyàn bá mójú ara rẹ̀ tó. Ṣé ẹ mọ̀ pé Yorùbá sọ pé ìran tó bá ju ojú lọ, wọ́n lẹ́nu báyìí náà là á fi wò ó, téèyàn ó dẹnúlẹ̀ tí ò ní lè pàdé mọ́. Mẹ́wàá ṣẹlẹ̀ ní dúníyà o, mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀. Bí mo bá sì sọ pé omi ń jóná, ẹ pé rè kérú ẹ̀ wá, ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ rìnrìn àjò náà ní pápápá. A ò ní gbára wa lásìkò, ìṣẹ́jú péréte náà la sì fi ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Olódùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣe rírí wa nírọ̀rùn lónìí, tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ ìròyìn wípé Bàbá Gbàgede tí ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run náà ló ṣàánú wa, ló tún fún wa lẹ́mìí lónìí. Ọpẹ́ tìyín dà. Ẹ má jẹ́ àbópò lọ́lé olóró, ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́. Ohun tí mo gbé wá sórí igbá lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì ni o. Eléyìí ò kì í ṣe ìṣẹ̀lẹ̀ Adédoyin àti Timothy Adégòkè rárá o. Ìṣẹ̀lẹ̀ tó yanilẹ́nu, ìṣẹ̀lẹ̀ kàyéfì ni. Ẹ wá bá mi pé àwọn abiyamọ.
Ẹ ránṣẹ́ sí àwọn ìyá ọmọ. Oríṣi ìyá ọmọ méjìlá ní. Àwọn kan wà tí wọ́n jẹ́ abiagba, àwọn kan sì wà tí wọ́n jẹ́ abiamọ tòótọ́. Ẹ ráwọn abiagba, àwọn ò ní kò sí tó kàn wọ́n pẹ̀lú ọmọ. Ọmọ ṣe dáadáa àbó tó ṣaburú kò kàn wọ́n o. Wọ́n máa ti ọmọ náà sẹ́nu òkòkò títí tí ó fi ṣubú sí kòtò ni. Àwọn ìyá abiagba nìyẹn. Àmọ́ àwọn abiamọ tòótọ́, àwọn a máa tọ́mọ sọ́nà títí tọ́mọ náà fi já sébùté ayọ̀ ni. Ìtàn àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ fún wa yìí, ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tí ń kọ́ sọ yìí, ẹ̀yin náà ẹ bá mi kọ sí kọ́mẹ́ǹtì, ṣé abiamọ tòótọ́ nìyá yìí ni àbí abiagba? Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló máa ṣẹlẹ̀ nìkan nínú ìlú Yíbò, níbi tó jẹ́ pé arábìnrin kan ní oyún ní ọmọ ọdún 17, 17 years. Ìyá rẹ̀ ò ní kó ṣẹ́yún yìí o, ṣùgbọ́n inú ìyá rẹ̀ ò dùn sí i. Obìnrin yìí sì ru oyún yìí fún odindi oṣù 9 gbáko. Nígbà tí ó fi bímọ, ó fọmọ náà bí ọkùnrin làǹtìlanti. Lásìkò yìí, ó ti di ọmọ ọdún 18 tí a mọ̀ sí 18 years. Lọ́jọ́ tí ọmọbìnrin yìí bímọ, ìyá tó bí, ìyẹn ni pé tó bí obìnrin tó bímọ yìí, ìyá yìí mà dá wàhálà lẹ̀. Orúkọ ìyá náà máa jẹ́ Christiana Okonkwo, ó sì jọ ọmọ 60 ọdún, 60 years. Orúkọ ọmọ rẹ̀ a máa jẹ́ Ada Joy Okonkwo. Ọmọbìnrin sì jẹ́ ọmọ ọdún 18. Christiana Joy Okonkwo bímọ lóòótọ́, Ada Joy Okonkwo ó bímọ lóòótọ́, ṣùgbọ́n níjọ́ tí ọmọbìnrin yìí bímọ, òun lẹ̀ ń wò pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́ rẹ̀. Lọ́jọ́ tó bímọ, ìyá rẹ̀ bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní kì í ní mẹ́sàn-án mẹ́wàá, ló bẹ̀rẹ̀ sí ní ṣépè fún un. Ó bú ọmọbìnrin yìí débi wípé ó ní àwọn ẹgbẹ́ mélòó lórí tí wọ́n ti bímọ nídàá yìí lọ́mọ ọdún 18. Èébú tíyá yìí bú ọmọ tó bímọ yìí ó kálá tó bẹ́ẹ̀ gẹ́. Ohun tọmọdébìnrin yìí mà ṣe mà yani lẹ́nu. Èmi rò pé Yorùbá sọ pé àánú ojú kìí jẹ́ ká tọwọ́ bojú ni. Wọ́n ní ìbẹ̀rù bojo kìí jẹ́ ká tọ́ méjò mọ́lẹ̀. Ṣebí òbí tó bá bímọ máa ń láàánú ọmọ ni. Àmọ́ ìyá tó bí ọmọkùnrin kékeré tó ṣẹ̀ bímọ yìí, arábìnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Ada Joy Okonkwo tó ṣẹ̀ṣẹ̀ bímọ, pẹ̀lú ẹ̀jẹ̀ tútù tó wà, ó mà ṣe ń tó yani lẹ́nu. Níṣẹ́ lárábìnrin yìí kọjá sí kíṣìnì, ilé ìdáná, ó sì lọ mú ọ̀bẹ, ọ̀bẹ tí wọ́n fi ń gé nǹkan. Bí arábìnrin Ada Joy yìí Okonkwo, ọmọ ọdún 18 yìí, bó mà ti gún ọmọ ọdún ọmọ ẹ̀jẹ̀ ọ̀run ọmọ òpóǹlò tó ṣẹ̀ṣẹ̀ bí, bó mà ti gún pa rèé. Ó gún pa ní ó gún nígun pé ọmọ náà ò lè yè mọ́ láéláé.
Ó gún ọmọ náà pa ní ti pátápátá. Ó tún wá sọ pé lẹ́yìn tóun gún pa tán, torí nígbà tí ọwọ́ àwọn agbófinró bá a ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé. Wọ́n ní kọmíṣánná fún àwọn ọlọ́pàá, ọ̀gá àgbà fáwọn ọlọ́pàá ní ìlú Enugu ló ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé Ada sọ pé lóòótọ́ lóòótọ́ lòun fi ọwọ́ ara òun pa ọmọ òun ọkùnrin làǹtìlanti tóun bí o. Ó ní nítorí èébú tó pọ̀ jù tíyá òun bú òun àti àwọn ìmọ̀ràn tíyá òun gba òun pé ó dáa kó o pọmọ yìí dànù ju pé kó o dójú tì sí àwọn. Ó ní lóòótọ́ lóòótọ́ lòun bá wọ kíṣìnì lọ, lòun sì mú ọ̀bẹ, lòun fi gún ọmọ òun títí tẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ o. Ó ní, "I used a kitchen knife to stab my newborn child to death after my mom's advised me." Ó ní mo wọ kíṣìnì lọ, mo mú ọ̀bẹ, mo sì fi gún ọmọ náà pa pátápátá nítorí pé n tíyá mi sọ pé kì í ṣe ni. Bí Adama ti gún ọmọ ẹ̀ pa ráúráú rèé o, kó tó di pé ọwọ́ òfin tẹ òun àti ìyá rẹ̀ tí ń ṣe ọmọ 60 ọdún tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Christiana Okonkwo. Ìlú wọn a máa jẹ́ Ọlọ́cha Àdógbà ní Awgu community ní Awgu Local Government. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní November 7 láìpẹ́ yìí níṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀ ní déédéé aago 1 ọ̀sán ní ọjọ́ Monday tó lọ yìí, ìyẹn ni pé lọ́jọ́ Ìṣẹ́gun, ní ọjọ́ Ajé tó lọ yìí ló ṣẹlẹ̀. Ó bímọ ní ọjọ́ Ajé, ó sì gún pa ní ọjọ́ Ajé náà. Ó bímọ láàárọ̀, ọmọ náà lò bí wákàtí díẹ̀, ó sì gún pa ní déédéé aago 1 ọ̀sán ní ọjọ́ Ajé tó lọ yìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bi léèrè ìbéèrè ní ọgbà àwọn ọlọ́pàá, ibẹ̀ ló ti lahùn wípé ẹnìkan ló fún òun lóyún. Ìyá òun ò sì sọ̀rọ̀ ní gbogbo ìgbà tóun ru oyún náà kiri títí tóun fi bímọ náà. Ṣùgbọ́n gbà tóun bímọ tán, èébú pọ̀ jù látọ̀dọ̀ ìyá òun, àti pé ìyá òun sọ pé ó dá o, kóun kúkú ṣẹ̀mí ọmọ yìí, kóun dá légbodò ju pé kóun fọmọ náà lẹ̀ kọmọ náà wà láyé lọ. Ẹ̀yin abiyamọ ayé, mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí wípé oríṣi òbí méjì ló wà, abiyamọ àtàbíagba. Ẹ gbọ́, ṣé bó ṣe yẹ kó rí rèé? Ṣé n tó yẹ kí ìyá ọmọ tó bímọ láti ìdí ara ẹ̀ jáde, ṣé n tó yẹ kó ṣe rèé? Ṣé ó wá yẹ ná kí àwa tí a mọ̀ pé a bímọ, ọmọ wa ti ṣe mistake, ó ti ṣe náà, ti ṣàṣìṣe, ó ti ṣe náà, ṣé n tó yẹ kó gbẹ̀yìn ẹ̀ rèé? Ká sọ̀rọ̀ sọ́mọ náà débi wípé kò mọ̀gbà tóun mọ̀bẹ tóun lọ fi gún ọmọ náà pa pé kọ́rọ̀ kúkú parí síbẹ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀kọ́ orúwo lẹ̀ rí kọ́ o nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ yìí? Àti Christiana ìyá àti Ada tí ń ṣe ọmọ rẹ̀, àwọn méjèèjì wà lọ́gbà ọlọ́pàá tó jẹ́ pé wọ́n ti sọ tẹnu wọn bí túnṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń sọ fáwọn ọlọ́pàá lọ́gbà ọlọ́pàá báyìí láti ọjọ́ Monday náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ ti tó wọn. Ọmọ ọlọ́mọ, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run, ọmọ tó wáyé tiẹ̀ wá jayé jẹ́jẹ́. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe é ṣe o? Ẹnìkan wà nílùú Nàìjíríà yìí tí gbogbo ayé mọ̀, Ọmọ́tọ́lá Jọlá Adéẹ̀kẹ́hìndé tó ń ṣe play. Ṣe bá ọmọ ọdún 18 ló ti márì, òun ọ̀fọ́hùn lóyún, òun ṣègbéyàwó ni. Ṣáká wá sọ pé ọmọ ọdún 18 ò tí tó lọ lé ọkọ ni.
Ṣọmọ ọdún 18 ò tí tó dọ́mọ bí ni? Ṣọmọ ọdún 18, ṣé èèwọ̀ ni kó bímọ? Bẹ́ẹ̀ bá ní ó kàwé tó jẹ́ pé oyún ló gbé wálé, ìyẹn kì í ṣe n tó ti parí fún un rárá o. Olóyún ńlá níléèwé kò ní kó má ṣoríire. Ká tiẹ̀ wá sọ pé ó ń kàwé lọ́wọ́ ni, bó bá sì jẹ́ pé ó ń kọ́ṣẹ́ náà ni tó bímọ, ṣọmọ bíbí járùn ni? Ṣé èèwọ̀ ni kó bímọ ni? Tó wá jẹ́ pé nǹkan tó kù ó ní kí wọ́n mú ọ̀bẹ kí wọ́n fi gún ọmọ pòun ló pa ọmọ òòjọ́, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run. Ṣé bóun náà lọ́wọ́ padà wá tó ya rẹ̀ báyìí? Àtìyá àtìyá àyà àwọn méjèèjì ni wọ́n wà lọ́gbọ̀n ọlọ́pàá báyìí. Ṣé ọmọ náà wá padà wúlò fún ìyá rẹ̀ mọ́? Àbọ̀mọ tí wọ́n bí tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, ǹjẹ́ mọ́ńtọ́mọ náà wá fẹ́ gbáyé ṣe náà? Ìṣẹ̀lẹ̀ ńlá apá kìíní ta mú wá rèé o, ó tún kù báyìí nìbọn ró. Ẹ̀jẹ̀ á dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Lóòótọ́ Ọlọ́run sì wà síbẹ̀ bíi ti gbá ni. Irú ogun wo ló ń dojúkọ tí ó fi rò pé bóyá Ọlọ́run ti gbàgbé rẹ̀? Irú wàhálà wo gan ló ń bá ọ fínra tí ó wá sọ ọ́ di kò mọ Ọlọ́run mọ́? Àbí irú àjàgà wo ni wọ́n ń kojú tí ó wá dàbí pé ó ti sọnù lọ́dọ̀ Olódùmarè? Ayé tí wọ́n ń le koko mọ́ ọ bí ojú ẹja, tí ó wá ń fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà gé ìka àbámọ̀ jẹ. Ha! Ó jẹ́ tètè gbé ìrònú tí ó gbéra ńlẹ̀ ṣáṣá lọ sọ́dọ̀ wòlíì Reuben Àìkọrẹ ti ìjọ Sẹ̀lẹ̀ Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn, ẹni tí Ọlọ́run ti ń lò láti tú ìdè já ìdè, sọ àsọtẹ́lẹ̀ sínú ayé àwọn ènìyàn. Àǹfààní rèé fún ìwọ náà láti bọ́ lọ́wọ́ ogun amúnisìn, ogun ìdádúró, ogun ojú kan, ogun afanisẹ́yìn àti ọ̀pọ̀lọpọ̀ ogun tí ń bá ọ fínra. Ìwọ ṣáà ti bá bàbá wòlíì Reuben Àìkọrẹ láti inú ìjọ Sẹ̀lẹ̀ Gospel Apẹtẹ ní ìlú Ìbàdàn sọ̀rọ̀ láti ibikíbi tí o bá wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +234 708 474 2061, +234 708 474 2061. Gbìyànjú láti bọ́ lọ́wọ́ ogun tí ń jà ọ́ lónìí nípa gbígbàdúrà lẹ́nu wòlíì Àìkọrẹ. Jésù ń retí rẹ, ó sì ń dúró dè ọ́. Máa rántí wípé Jésù lolúwa.
Ayé ló sọ.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ mà káàbọ̀ padà. Ìṣẹ̀lẹ̀ láabi ò mà ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan wà. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wo ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi kọ sí comment. Kí lẹ rò nípa ìyá ọmọ yìí, Madam Christiana? Kí lẹ rò nípa rẹ̀? Ṣé ìyá dáadáa ni àbí ìyá tépè tọ́ sí tààrà? Ẹni wá bímọ ńkọ́? Yorùbá ní ẹni tá a kọ́ níkà tó ṣèkà, ìkà tí wà níkùn tiẹ̀ náà láti ṣe ni. Ká tiẹ̀ níyà rẹ̀ sọ̀rọ̀ sí ẹ̀, ṣe ló bá dẹ̀ jẹ́ gúngún ọmọ pa ní tó kàn. Ẹ̀gbọ́n, ṣe bó ṣe yẹ kó rí rèé? Àfi kélédùà kó gbà wá lọ́wọ́ ìrònú tí a ní ròdélẹ̀ o ká tó ṣe nǹkan. Apá kìíní rèé, apá kejì. Ìṣẹ̀lẹ̀ tòní tá a tún fẹ́ mú wá yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan tí ó gbẹ̀wẹ̀nẹ́. Bí àṣà àwọn kan, wọ́n á ló gbẹ̀wẹ̀nẹ́ o. Ìyẹn ni pé ó mà lékenkà, ó jẹ́ ní tó yani lẹ́nu.
Ṣé mo sọ fún yín pé tòun tá à ń wò yìí ní ètò ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá tí mo tún fẹ́ sọ lónìí? Arábìnrin kan, ọmọ ọdún 16, ọmọ ọdún 14, 14 years, orúkọ rẹ̀ a máa jẹ́ Àtinúkẹ́ Ajénifújà. Ọ̀rọ̀ ẹ̀ ni mo mà tún fẹ́ sọ o. Ó jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó, ó jẹ́ ọmọ bíbí ìlú Èkìtì. Bàbá rẹ̀ a sì máa jẹ́ Ajénifújà. Orúkọ bàbá rẹ̀ a máa jẹ́ Samuel Ajénifújà. Àtinúkẹ́ àti bàbá rẹ̀, àwọn lọ̀rọ̀ tó sún kàn lónìí báyìí o. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a rí lọ́wọ́ Àtinúkẹ́ ni pé Àtinúkẹ́ sọ pé ọkùnrin kan tóun nífẹ̀ẹ́ sí jù láyé òun, tó sì jóun nìkan náà ni ó gorí òun tóun ó fi kú, òun mà ní Samuel Ajénifújà tí í ṣe bàbá òun. Kódà àwòrán wọn tí wọ́n jọ yà papọ̀ lórí ibùsùn òun lẹ̀ ń wò yìí o. Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Àtinúkẹ́ o, ó sì sọ pé bàbá òun nìkan olólùfẹ́ òun tóun ní láyé, ẹnikẹ́ni òun mọ́ yàtọ̀ sí bàbá tó bí òun. Ó ní kò sẹ́nikẹ́ni tó hun òun o yàtọ̀ sí bàbá tó bí òun. Ó láìmọye ọkùnrin ló ti ń wá yẹnu òfẹ́ kọ̀ òun. Ó lóun máa ń jẹ́ kó yé wọn pé olólùfẹ́ òun kan ṣoṣo ó wà nígbèésí ayé òun, òun sì ti rí ẹni tóun fẹ́ fẹ́. Ǹjẹ́ ta ni? Bàbá rẹ̀ Samuel Ajénifújà mà ní. Ẹ jẹ́ n kọ́ka fún wa ná ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n jọ ṣe. Òyìnbó ni wọ́n kọ, ṣùgbọ́n èmi ò kà Yorùbá ń wàá sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rẹ́yìn kọ́kọ́kọ́kọ́ tẹ́ẹ̀kọ́ ọkọ sílẹ̀ tó jẹ́ pé fi ọmọ yín obìnrin síbẹ̀, ara ohun tí ń padà ṣẹlẹ̀ tí ó padà ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn lẹ̀ ń wò yìí. Torí n tó ṣẹlẹ̀ síyá rẹ̀ ń bọ̀ tí ń padà sọ, àmọ́ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. I can't stop sleeping with my father, a 14-year-old Nigerian girl confesses. Wọ́n ní mi ò lè ṣe kí n má sùn tàbí láṣepọ̀ pẹ̀lú bàbá tó bí mi o. Wọ́n ní ọmọ ọdún 14, ó mà jẹ́wọ́ o, ó sọ bẹ́ẹ̀. A 14-year-old Nigerian girl identified as Atinuke Ajenifuja has confessed of sleeping with her biological father. Mò ń mọ̀ọ́mọ̀ ká kó má dàbíi pé mò ń mú wá látòrí mi. Bá ń ṣó fọ́tò Àtinúkẹ́ fúnra rẹ̀ nìkan káyé rí ojú ẹ̀ bó ṣe fi sí, ó mọ̀ọ́mọ̀ fi fọ́tò ẹ̀ léde, kò tijú, ó ní kò míì lóhùn òkè ẹ̀ kan fi síta káyé rí. Fọ́tò Ajénifújà lẹ́ ń wò yìí o, Àtinúkẹ́, ọmọ ìlú wọn lẹ́kìtì, ọmọ wọn lẹ́kìtì. Àtinúkẹ́ sọ pé ẹnìkan ṣoṣo tóun nífẹ̀ẹ́ sí jù láyé òun, ó ní bàbá òun ni. Ó ní ìrìn àjò náà bẹ̀rẹ̀ báyìí pé, "I have been sleeping with my father since I was 14 years old and I can't love any other man again. I am Àtinúkẹ́ Ajénifújà." Ó ní láti ọmọ ọdún 14 lòun ti ń sùn pẹ̀lú bàbá òun, bàbá òun ti ń bá òun sùn, òun ò sì lè gbà kọkùnrin míì gorí òun mọ́ lẹ́yìn bàbá òun nìkan. "I can't love any other man again. My name is Àtinúkẹ́ Ajénifújà." Ó lóun ò lè nífẹ̀ẹ́ ọkùnrin kankan mọ́ o lẹ́yìn bàbá tó bí òun. "I hail from Ekiti State, where I have two elder brothers and one elder sister." Òun ni àbígbẹ̀yìn, ó sì lẹ́gbọ̀n ọkùnrin méjì wájú, ó lẹ́gbọ̀n obìnrin kan. "I love going out with my father and taking a bath with my father." Ó lóun nífẹ̀ẹ́ sí láti máa jáde lọ bìkan pẹ̀lú bàbá òun, Bákan náà ni pé káwọn sì tún jọ máa wẹ̀ pọ̀ nínú balùwẹ̀ kan náà, ọmọ ọdún 14 ń gbà náà. One fateful day, ní ọjọ́ kan o, my father and I went for an outing. On getting back home, we couldn't meet my mom and my elder ones at home. That's where it all started. My father said he wants to go and have his bath. I told him we should bath together, which he agreed on. On getting to the bedroom, I touched my father dick with the hope that he would hit my hand, but he doesn't. The next thing I could see is my father body arose. He slept with me inside the bathroom. Ever since then, my father and I enjoy sleeping with each other. It has gotten to stage that my mother is now disturbing me to bring my fiancé, and my mother doesn't know I don't have a fiancé 'cause I enjoy sleeping with my father. Mo mọ̀ọ́mọ̀ ka ọ̀rọ̀ yìí jáde kó má dàbí pé èmi ni mo kọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ó máa wò pé kò lè ṣeé ṣe láéláé. Ó ṣeé ṣe o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníà, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọmọdébìnrin Àtinúkẹ́ yìí sọ pé ó ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ níjọ́ òun fẹ́ràn kó máa tẹ̀lé bàbá òun jáde. Àwọn àjọ máa lọ kílọ̀bù, àwọn àjọ máa káàkiri bíi pé bàbá gbé ọmọ ẹ̀ jáde. Àmọ́ ọlọ́jọ́ yìí wọ́n délé, wọn bá ẹnikẹ́ni, kódà wọn bá ìyá rẹ̀. Ó ní bàbá òun sì sọ pé òun fẹ́ lọ wẹ̀, òun ní káwọn jọ lọ wẹ̀ náà. Bàbá láìní làákàyè, àwọn bàbá òfò kan wà bẹ́ẹ̀ tí wọ́n á máa ṣe bẹ́ẹ̀. Láìpẹ́ yìí, àìmọye cases tá a ti gbé wá bẹ́ẹ̀, àìmọye ríṣiríṣiríṣi irú ẹ̀ tó kódà tí bàbá tún fọ́mọ ẹ̀ lóyún pàápàá níbi tó ń bá sùn dé. Tó Àtinúkẹ́ ní nígbà táwọn jọ wà ní balùwẹ̀, nǹkan ọmọkùnrin bàbá òun, òun fọwọ́ gbá ló bá dìde. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá òun kí òun mọ́lẹ̀, ó sì bá òun lájọṣepọ̀. Ó ní látìgbà náà ló ti jẹ́ pé ní gbogbo ìgbà làwọn ti jọ ń lájọṣepọ̀ o, tí ò sì jọ òun lójú. Ó ní ìyá òun ti ń dà òun láàmú nísìn wípé kóun mọ́kọ wálé, láìsí mọ̀ pé òun ò lọ́kọ kankan mú wá o, òun ò nífẹ̀ẹ́ ẹnikẹ́ni lẹ́yìn bàbá òun tó bí òun. Ẹ̀yin kọ́kọ́kọ́kọ́ àtẹ̀yìn ìyá tí ẹ ò kí ẹ̀ tẹ́ wà ní ọkọ ṣùgbọ́n tẹ́ ẹ̀ ráyè, ẹ jẹ́ ká fi àwọn eléyìí kẹ́kọ̀ọ́. Ẹlòmíì kọ́kọ́ tán, ó fọmọ ẹ lẹ́sílé ọkọ, bàbá ọmọ ò sì ní kò sí tó kàn án. Níbi tí ayé bàjẹ́ dé lónìí, àìmọye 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 tá a ti gbọ́ tí bàbá ò bọ́mọ ẹ̀sùn débi pé yóò tún fún lóyún pàápàá. Àti gbá àìmọye wá rí. Kódà a lọ Ìjẹ̀bú láìpẹ́ yìí, gbogbo yín náà lẹ wò ó, tá a lọ record bàbá kan tó fọ́mọ rẹ̀ lóyún, kì í wá ṣòun nìkan, yóò tún invite àwọn ará àdúgbò wá kí wọ́n máa bọ́mọ náà sùn kán máa sanwó. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, àṣírí wọn ò tí ì tú. Àtinúkẹ́ fúnra ẹ̀ ní òtíjú ló sọ síta pé kí ló kàn òun ò kí ẹ̀ kò ríro ní. Ẹ̀yin ìyá ọmọ, ẹ níṣẹ́ ṣe o. Ẹ gbọ́, ta ló jẹ̀bi? Ṣàtinúkẹ́ ni àbí ìyá ẹ̀ tírú ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tí ó mọ̀? Ìyá Àtinúkẹ́ níṣẹ́ ṣe, nítorí pé Yorùbá ní tójú tìyẹ́ báyìí ó làparò fi ń ríran. Tó bá jẹ́ pé ìyá Àtinúkẹ́ kó máa rí n tó yẹ kó rí lásìkò nínú ilé ọkọ ẹ̀ ni, yóò ti get pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin ọkọ òun àtọmọ. Àti àwa bàbá, àwọn bàbá àgbà àyà kan tó jẹ́ pé ihun tó dùn mọ́ wọn kì í ṣóbìnrin ìta o, àfọmọ wọn tán bí. Kí lọmọ téèyàn bí ṣe fẹ́ hùn ná? Kò yé èmi. Ọmọ téèyàn bí láti inú ara ẹ̀ jáde, ọmọ téèyàn lè kó díẹ̀ bí, ó ṣe fẹ́ hùn ẹ́ láti máa gorí rẹ̀? Ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé. Ó wá kẹ́ni tí ó gba bàbá Àtinúkẹ́ lọ́wọ́ Àtinúkẹ́ o, pẹ̀lú bó ṣe tún sọ̀rọ̀ Ó tún sọ̀rọ̀ sí mídíà, kò tiẹ̀ tún kí ẹ̀, kò jọ́ lójú, kò ríro, kò tiẹ̀ mọ̀ pé tóun ṣe ò dáa. Kódà ó tún ya fọ́tò òun àti bàbá rẹ̀, ó tún fi síta. Ẹ máa wò wá. Ó fi ṣe ní ibi tó wọn ẹlẹ́nu ló lè rọgbà. Ẹ̀ṣẹ̀ tó bá wù yín fún wa, ẹ̀ṣọ́ yóò rí bẹ́ẹ̀. Ìdí rèé tẹ̀mí fi sọ pé ẹ̀yin ìyá ọmọ, ẹ̀yin náà níṣẹ́ ṣe. Káwá ní bàbá Tinúkẹ́ jẹ́ aláìnílàákàyè ọkùnrin, ìyá tó bí ńkọ́? Bó ni ìyá tó bí wà? Bó bá jẹ́ ìyá ẹ̀ náà rí tó ń bá wọn fọwọ́ bò á, jẹ́ ìyá òṣì ni. Torí ìyá dáadáa tó bá gẹ̀ẹ́tì irú nǹkan báyìí, á ti bogun ta síta, gbogbo ayé á ti bá wọn dá sí i. Bó bá tiẹ̀ wá jẹ́ pé bàbá ẹ̀ fún ní nǹkan kan jẹ ni, tó fi wá jẹ́ pé kò rẹ́ lòmíì tó hùn ju bàbá tó bí lọ, ayé ìyá ti pariwo síta, ayé á sì ti gbọmọ náà. Àmọ́ ṣé ìyá rẹ̀ ráyè? Ṣó tiẹ̀ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ lábẹ́ òrùlé ẹ̀? Òbí ló lọ́mọ, pàápàá jùlọ ọmọbìnrin, ìyá ló ní. Ìyá ní ó bíùdì ọmọbìnrin ní ó rèé títí títí tí tọmọ náà fi ní ṣe ẹsẹ̀ gbé. Ló ṣe jẹ́ pé business mi o, owó ni o, business mi o ní o, ó yẹ kó jẹ́ nǹkan tí ó kéré nígbèésí ayé obìnrin, kó wá jẹ́ ìtọ́jú àwọn ọmọ ní ó tóbi lórí ẹ̀mí obìnrin. Gbogbo ntọ́mọ bá dà, ọwọ́ obìnrin ló ti wá o, torí tíṣà àkọ́kọ́ tó tọ́mọ ní, ìyá ẹ̀ ni. Ẹ wo ìṣẹ̀lẹ̀ ńlá àkọ́kọ́, ẹ wo ìṣẹ̀lẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ rí pé ìyá ọmọ la bá wí méjèèjì? Nítorí pé ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí, ẹ̀bí wá látọwọ́ ìyá ni. Ìṣẹ̀lẹ̀ ńlá méjèèjì, ọwọ́ ìyá ló ti wá. I am too sure ìṣẹ̀lẹ̀ ńlá àkọ́kọ́ tí ìyá sọ̀rọ̀ sọmọ tọmọ fi lọ pa ọmọ tó bí, ìròpọ́mọ náà ní bàbá láyé. Torí tó bá ní bàbá láyé ni káàtì ẹ̀ níyà ẹ̀ wúrú wà, bàbá kọ́ṣọ̀nà ẹ̀ pé rárá, fi ọmọ yẹn sílẹ̀, ó kú ti bí, ó ti bí ná. Ṣùgbọ́n irú ilé wo làwọn ọmọ méjèèjì tá a sọ̀rọ̀ wọn yìí, irú ilé wo ni wọ́n ti jáde wá? Ló ṣe jẹ́ pé àfiṣẹ̀lẹ̀ ńlá tòní a fi pé ẹ̀yin òbí ni wípé ẹ jọ̀ọ́, ẹ wo nǹkan tó yẹ kẹ́ ẹ wò nínú ilé, pàápàá jùlọ ẹ̀yin ìyá. Ẹ má jẹ́ kó jówó business, owó business ní ó rànjú mọ́ yín débi pé àwọn ọmọ yín ó dìdàkudà tẹ́ ẹ̀ máa wá sunkún lẹ́yìn ọ̀la. A ní sunkún lórí ọmọ lágbára Ọlọ́run Ọba. Oríṣiríṣi là ń rí lábẹ́ dúníyà o, oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé o, àní ká mú tó yín létí ni. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà lórúkọ tèmi. Àgbéṣetán lónìí ó rèlú aró, àlùkò ṣetán ó ròlú òsùn, lèkèlèkè mi ṣetán lẹ́nìí ó rèlú kẹfùn. Ohun tẹ́ ẹ bá rí sí ìṣẹ̀lẹ̀ méjèèjì tẹ́ ẹ wò yìí, ẹ wò yá bá mi kọ sínú kọ́mẹ́ǹtì. Mo fẹ́ gbọ́ ní tẹ́ ẹ fẹ́ sọ lé lórí, kí lẹ̀yin náà rí sí i. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n.
Tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀.